Ẹ mo ní pé kí n bí pé ṣé ẹ sì ń padà bọ̀ àbí bò ní kí n lè mọ̀ bí n sì tún yàrá yín sí.
Ọ̀rọ̀ yóò yé mi.
Àní pé ṣé ẹ ń padà bọ̀ lálẹ́?
Ẹ nǹkan tó fẹ́ sọ ni pé ṣé short rest ni ẹ fẹ́ ṣe ni àbí midnight ó lè tún yàrá system pé tẹ́ bá padà wá kó wọ́n dàbí bàtọ́ tẹ̀ sí yàrá yín.
So ibà gẹ́gẹ́ bí hòtẹ́ẹ̀lì.
Ẹ wo, torí Ọlọ́run, ẹ má bínú jàre. Bá ṣe jọ sọ yẹn náà ni kò ṣe wà. Ẹ ṣe gan ni.
Máa pè yín.
So ẹ padà wá mọ́ báyìí náà ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, Ọlọ́run.
Ẹ bọ, kí ni problem ẹ̀yin méjèèjì náà?
Ẹni ẹlẹ́ni ó ti wọ́pọ̀ pọ̀.
Ẹ jọ, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ̀ ń sọ?
Ẹ tí mo gbé sọ kúkú yé mi, wọ́n ṣe wà wọ́n padà, ẹ rí i pé wọ́n padà wà lálẹ́ tí wọ́n bá ṣe padà wọ́n sí òyì wọn.
Jẹ́lí, jẹ́lí.
Mo máa lọ padà.
No, stay, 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 stay. Má lọ, má lọ.
Go. Thank you.
Pick up láti tó ti wá yẹn. And
Action.
Kí ni problem ẹ̀yin méjèèjì náà?
A kú ní problem, a ní problem kankan.
Ẹ kí wá ní ìtumọ̀ nǹkan tẹ̀ ń sọ?
Ẹ wọ́n ṣe wà mímọ̀ pé wọn ò rí ọ̀gá, ó sì dá mi lójú pé wọn ò rí ọ̀gá, wọ́n tún padà bọ̀, bọ́tà sì padà wà bọ́ ṣe gbọ̀n wà lẹ́yìn sí òyì wọn.
Ẹ Ìwọ náà dákẹ́ jáde.
Kí wọn tún yàrá sí.
Ọmọ bọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ o. Nǹkan tó fẹ́ sọ fún yín ni gangan ni pé ṣé mọ̀ pé ẹ midnight ni ọ̀gá máa ń fún yàn lówó. Nígbà táwọn sì ti wá sí short rest ilẹ̀, tẹ́ mọ̀ pé àárọ̀ la wà, ọ̀gá lè mọ́ fún wọn lówó. Tó bá jẹ́ pé ọ̀gá jà fún ni, a lè ní bóyá wọn ìríran àárọ̀ ló fi dálé náà fún yàn lówó tó fi mọ iye calculation owó. Àmọ́ ńgbà tí wọ́n ti rọ̀gà, àwa rò pé wọ́n padà wá kó lè tún room wọn sí, kó mọ̀ di pé tán bá sẹ̀ dénú sẹ̀ mọ̀ sí room, a máa fi plìtì ẹ àwọn aáyán máa Ẹni ah, sista, tó bá ló wá máa lọlé, bye bye.
All right.
Kékeré bọ̀ ní ikú.
Ah, ṣèkìlá kẹfà nílé.
Ṣé ìwé náà ṣe níbi ìmọ̀ fún wọn? Ṣé o rò pé nǹkan tí mo ń sọ sí kò yé wọn ni? Ó yí àjù, ṣé kò mọ irú bàbá tó ní ni?
Ìwọ náà ọmọ nǹkan tó yẹ kó ọmọ sọ tí ọ ti ṣàlàyé fún wọn, yóò ti yé wọn pé nǹkan báyìí ló ń sọ.
Àlòyé ń dẹmọ ni.
Ń dẹmọ.
Mo ló yé èèyàn, ṣé kò mọ̀ pé bàbá òun alẹ́ ni máa fún yàn lówó?
Láì Láì ṣe ń dì mọ́ ọ̀gá kan burú o.
Fún yàn lóṣù. Aláì.
Èmi ò mọ̀ pé wáyé tí wọ́n mọ̀ sí mọ̀ fún yàn lówó ní alalẹ́ alalẹ́ alalẹ́.
Kò yé wa.
Àwa tá à ń gba salary gan, ẹ̀rù máa ń bà mí gbà.
Ṣé ń sọ fún ọ tí bọ̀bọ̀ yìí tó bá yìí padà wà lálẹ́ wàhálà ọ̀sẹ̀ òyì ìtẹ́jú ẹ̀ mọ́lẹ̀ gidi ni.
Mọ̀tẹ́jú rẹ̀ mọ́lẹ̀, ìwọ gan ò lè ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì.
Kí ló fẹ́ wá débẹ̀?
Ọ̀tún room ṣe kalẹ̀, tó bá sì dé yóò wọlé, tó bá sì wọlé kí room wà ń bẹ̀. Nígbà tó irú yín lẹ́mọ ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì tó jẹ́ pé ìgbà tí customer bá tẹ̀ dé lẹ́mọ̀ sáré kiri fleet ẹ̀fọn fàfàfàfà ẹ̀sẹ̀ mọ́ fún kínní.
Ṣé wàá rírú ẹ̀rí ni? Mo ní sọ rírú ẹ̀rí.
Níbo?
Gbogbo tẹ́rì.
Ẹ ibi tó lọ́hùn ò da.
Ọ̀dà.
Èyí ó tẹ̀ máa lọ jòkó sí reception, room mi kọ́ ni ẹ̀dá àtẹ̀ fleet ẹ̀ ni. Irú ọ̀rọ̀ burúkú wo?
Lókun láyé ni àwọn aláyé bàjẹ́.
Sọ́jẹ́.
Pọ́pọ́.
Ẹ́ Tẹ́rì, ara sì ń kan àwọn èèyàn lásìkò tá a wà yìí.
Pọ́pọ́.
Eléyìí tí ò tiẹ̀ sí pé nǹkan téèyàn ò fi rin sẹ̀ mọ́.
Ṣé kí n tàn ẹ́ ni? Ṣé ni mi ò
Irú eléyìí tó lọ yìí nísìn, Ọlọ́run mọ ibi tí ó rìn dé tí ó bá fi lè padà débi.
Pẹ́ kó tó délé ló.
Kó má jẹ́ pé yóò kanra mọ́ ni o, tún yàrá ṣe o. Ọlọ́run ṣàánú wa. Mo ń yanjú ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ. Jọ, ṣé èmi pẹ̀lú ẹ̀ ṣe set ni wá?
Thank you. Ẹ yàwó ọkọ.
Gbogbo tẹ́lẹ̀ yẹn, ok, tó wà lórí.